أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو ومن كل ما نشكوه يا رب عافنا. أيوب إذ عافيته بعد بلواه فمن كان من ربي فإنك ربه ومن كان من مولاه فإنك مولاه. فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى على قوم موسى أنزل المن
والسلوى.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akira ní kíkí ti Islam kí assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Akira káàbọ̀ sí ètò Albasira tí a máa ń jẹ́ ń tẹ́tí gbọ́ láti lè ṣe rédíò Solutions FM 93.9. Ètò náà ti dé sórí atẹ́gùn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àwọn sásùwà tí wọ́n máa ń dá alẹ́kọ̀ọ́ Ọlọ́run ní gbogbo ìgbà wọ́n ti wà ní ìkàlẹ̀. A rọ̀ wá kí á súnmọ́ tòsí, ká jókòó dáadáa, ká mú nǹkan kan wá sí tòsí torí ẹ̀kọ́ ẹ̀sìn wọ́n máa ń kọ́ ni. Àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́run àwọn sásùwà yìí tí wọ́n ti sọ fún wa, Ọlọ́run jẹ́ kó wúlò fún wa. Èyí tí wọ́n tún máa ṣe lálẹ́, Ọlọ́run kó má ṣe ní ẹ̀ẹ̀kan tó kù fún wọn. Àwọn sásùwà tí a máa gbádùn náà sá Sulaiman bóni Ibrahim Abu Ibrahim ẹ̀sà òkè kọ́lọ́n jẹ́ kí a rí wọn pẹ́. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí adúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run ọlọ́lọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tá à ń tẹ̀lé ojúpọ̀nà tí ànábì wa sallallahu alaihi wasallam tó fi lẹ̀ tí ó fìdí ọtí jẹ́ pé la yanfa'u fi malun wala banun, owó ọmọ kò ní ṣàǹfààní illa man ata Allaha bi qalbin salim. Àfẹnitọ́ bá tẹ̀lé Ọlọ́run balẹ̀kọ́lá pẹ̀lú ọkàn tọ́lá kù níbi ẹbọ ṣíṣe àti ìwà nifak. À ń fi àánú Ọlọ́run àfi ń bẹ lọ́run. Àdánwò tí yóò bá wa tó jẹ́ pé a pàdé Ọlọ́run pẹ̀lú nifak, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa. Wọlé àdọ́kà ọ̀sọ̀ Ọlọ́run, wọlé agbólóhùn la ilaha illallah. So bákan náà, a tó ń fi àánú Ọlọ́run àfi ń bẹ lọ́run. Gbogbo ẹ̀yin olùgbọ́ wa nílé, gbogbo àdánwò tí máa ń múyàn tí yóò fi ní òun òsì Islam mọ́, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan o. Wọlé àdọ́kà ọ̀sọ̀ Ọlọ́run, wọlé agbólóhùn la ilaha illallah. So bákan náà, fásitì ìsàdúrà fún iléeṣẹ́ Solution FM, má jẹ́ kó jóná. Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, Ọlọ́run balẹ̀kọ́ ọlámú bá ní wà pẹ̀lú wọn. Wọlé àdọ́kà ọ̀sọ̀ Ọlọ́run. Olóòtú ètò Adébáyọ̀ Tàmíyò, Ọlọ́run bá ní wà pẹ̀lú wọn. Bákan náà, àwọn onígbọ̀wọ́ ètò yìí, gbogbo kálukú tí ń dá sí ní tọ́rọ́kọ́bọ̀, Ọlọ́run jẹ́ ká bá níbi tó gbélére, wọlé àdọ́kà ọ̀sùn Ọlọ́run, wọlé agbólóhùn la ilaha illallah. Síwájú kó tó, gẹ́gẹ́ bí a ti ṣàlàyé fún wa níjẹjọ wípé a kà sọ pàtàkì hijira, àwọn ẹ̀kọ́ èyí tí a kọ́ níbi hijira Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó tó di pé a bọ̀ sínú àwọn tọ́píìkì míì insha Allah ta'ala. So a kọ́kọ́ kíra wa pé a kú oríire ti Olúbàdàn tuntun èyí tí Ọlọ́run Balẹ̀kọ́lá tí ó yàn fún wa ní ìjọ Friday. Bàbá wa náà, Ọlọ́run kó jẹ́ kí ìgbà wọn kó Ọlọ́run kó jẹ́ kó sàn wá sí dáadáa. Wọlé àdọ́kà sọlọ ìlú Ìbàdàn, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́, Ọlọ́run má jẹ́ kó dàrú, wọlé àdọ́kà sọ Ọlọ́run. Bó ṣe jẹ́ wípé a gbọ́dọ̀ pàkíyèsí fún gbogbo àwa mùsùlùmí èyí tí wọ́n wà níbi ayẹyẹ ìfi Olúbàdàn jẹ ọba. Tó àwọn àgbàlagbà wọ́n ní bójú bá rí ẹnu adákẹ́, ìwọ kì í ṣe tààfà tó bá jẹ́ àfà gidi kò gbọ́dọ̀ lóyún. So àwa mùsùlùmí, nítorí pé Ọlọ́run ní àjọgbáyé ni, àtẹni tó jẹ́ mùsùlùmí àti ní tí èso mùsùlùmí, àjọ gbénú ayé, àjọ sàṣepọ̀. Ṣùgbọ́n gbogbo tí kálukú bá ń ṣe kò gbọ́dọ̀ sí kíni o, kò gbọ́dọ̀ pa ẹ̀sìn rẹ̀, kó fi ẹ̀sìn rẹ̀ kó tijú ẹnìkan torí ẹ̀sìn rẹ̀ tí ó wàá fi pa ẹ̀sìn rẹ̀ la. Ọ̀gọ̀rọ̀ mùsùlùmí ni ò kírun jọ jímọ̀ o, ni ò kírun jímọ̀ o. Ọ̀gọ̀rọ̀ mùsùlùmí so ni ò kírun jọ jímọ̀. So tí wọ́n wàá sọ, kódà a rí àwọn olóyè ẹ̀sìn kàrìn kàrìn kàrìn. So kódà olóyè ẹ̀sìn tí èsè olóyè ẹ̀sìn lásán tí wọ́n sọ pé ah, tí wọ́n ní ká máa mú olóyè ẹ̀sìn, ah, a bá ń ká wọn nọ́mbà 1, nọ́mbà kínní kan ní àwọn wà. Kódà ẹlòmíì ó yẹ ẹ̀sìn rẹ̀ gan kọjá inú Ìbàdàn, ó yẹ ẹ̀sìn rẹ̀ kọjá Ọ̀yọ́ State lóríṣiríṣi ńláńlá bẹ́ẹ̀, tá a sì rí pé àwọn eléyìí ò lọ sí kíni o, wọn ò kírun jímọ̀. Torí kó tó di pé àwa lọ kírun, à ń wò lórí Facebook, à ń wò. So irun tọ̀dọ̀ tiwa a máa ń bẹ̀rẹ̀ bóyá bíi 15 to, so a wò ó di 15 to. So ní làwa ni mo gbé fóònù lẹ́pẹ́ ẹ ọ̀dà. So ìgbà náà gan gómìnà wo tí ì dé. So nígbà náà, so tó fi di ìgbà tá a wà kírun jímọ̀ tán, tá a tó padà bẹ́ẹ̀, a rí i pé àwọn èèyàn sì wà lórí ìjókòó. Ṣùgbọ́n àwọn bàbá wa Ìmáàmù Ìbàdàn, kọ́lọ̀ balẹ̀kọ́lá kó jẹ́ kí a rí wọn pẹ́. Àwọn bàbá wọn ò sí bẹ́ẹ̀, ọ̀tá wọn ò kírun jímọ̀ tọ́lá lómi ọmọ rò kékeré. Àwọn bàbá kírun tiẹ̀ o, wọ́n kírun lásìkò tó yẹ wọn ó kírun o. Àwọn kan náà sì wà ná àwọn àbó tiẹ̀ sí lórí ìjókòó, àwọn gbajúmọ̀ jímọ̀ tiwọn, kọ́lọ̀ kó jẹ́ kẹ́mi bàbá wógùn fún wa àti gbogbo káńsù pátápátá. So ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ wá jókòó, so tí a jókòó kalẹ̀, kí láà sọ fún Ọlọ́run tó bá dijọ́ gbé àríkàmọ́ ìpè Ọlọ́run tí ò jẹ́ ń kí jímọ̀ ọ̀ndìkínú náà, ọ̀ndìjọ́ Friday, mi ọmọ ìjọ tó jẹ́ mọ́jà sí 12 ní on the 12. So tó bá dijọ́ gbé àríkàmọ́ tí Ọlọ́run máa ń béèrè yìí pé kí ló dé tó fi kírun jímọ̀, pé àwọn náà ìlédè kò láì tébù tí mo wà, torí pé wọ́n ń folúbàdàn jẹ oyè níjọ́ náà. Ẹ dákun, sí excuse yẹn sótó lẹ excuse tí mùsùlùmí ó fi pa ìrun jímọ̀ ẹ̀ẹ̀kan lọ́sẹ̀? Inna lillahi wa inna ilayhi. Ṣé ẹ̀yin ọkàn yóò sì balẹ̀, yóò wá lọ kí zuri àbí tọ́ ẹ̀kẹ́ bá tiẹ̀ tó máa ń kí ẹ̀yin olóyè ẹ̀sìn tẹ́ ẹ jókòó kalẹ̀ níbi ayẹyẹ ìfi Olúbàdàn bàbá wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ Olúbàdàn, níbi ìjókòó níbi ìfiwọ́jẹ Olúbàdàn, ìgbọ́pa àṣẹ fún wọn, tá a wá jókòó tá a sì fi kírun jímọ̀, kí lẹ́ sọ fọlọ́? Ṣé ààrẹ jẹ́ àdàpọ̀ náà ni ẹ̀yin àfọ̀ ní celebrity? Ṣé ààrẹ jẹ́ àdàpọ̀ náà ni? Ṣẹ̀fọ́n àbá máa mọ̀ sí bẹ́ẹ̀, wọ́n lọ kírun tí wọ́n kírun, kódà rínú àwọn èèyàn. So tí bẹ́ẹ̀ mi ṣe ń sálámà jímọ̀ báyìí, mo wá pe àwọn tí mo mọ̀ pé wọ́n wà ń bẹ̀, mo wá pe nìkan nù wọn ké bó o ní níbo lẹ́yìn wá ní àwọn ẹsẹ̀, kódà àwọn ọ̀bà jímọ̀ tọjà bá ń tà wọn, àwọn lọ kírun lọ́nà ìsàlẹ̀ ibì kan. Bẹ́ẹ̀ ni ẹ ti sọ fún mi nu, àwọn tí wọ́n ń padà lọ bí prógámù báyìí, ẹni ṣùgbọ́n àwọn èèyàn òdìdé kó mẹ́ mo lé mìíràn tó ti ń wo padà ó. Ṣé n tá a sọ fọlọ́n tí ànábì sallallahu alayhi wa sallam Níjọ́ Tọ́ọ̀sì tí a kàn ká tó kanjọ́ Monday tánàbí jáde láyé, Tọ́ọ̀sì yẹn lànàbí ò lè jáde wá kírun fáwọn èèyàn. Ó ti ń mánéjì àti jáde fún bí ijọ́ mélòó kan kó tó kanjọ́ Tọ́ọ̀sì yẹn. Ṣùgbọ́n nígbà tó dijọ́ Tọ́ọ̀sì yẹn tí sickness yẹn lágbára, kì í tún ṣèrún jímọ̀ o. Bánàbí ṣe ń ṣàlùwàlá kó dìde kó lọ kírun fáwọn èèyàn, ó ń ṣe Ọlọ́run wó lulẹ̀, ànábì dákú sallallahu alaihi wasallam. So wọ́n jí ànábì. Bánàbí ṣe kọ́kọ́ ń lajú, ní tó béèrè ni pé asọ́là nurse, sáwọn èèyàn ti kírun, sáwọn èèyàn ti kírun. Ìyàwó Aisha ní láà mà sọ́là o, ànábì kò rí bẹ́ẹ̀, má sọ̀lá o, wọn ò tí ì kírun. Wàhùn yantadhirunaka, wọ́n ń retí kí wà ànábì ó jáde wá bá wọn sallallahu alaihi wasallam, wọ́n ń retí rẹ ni o. Ànábì bá ní ọyá, ẹ bá ń gbómi àlùwàlá, ó sì ṣàlùwàlá, ó sì bọ̀ sí orí kó bọ́ sórí ìrun, lọ́ba tún di pé ànábì bá tó wó lulẹ̀ sallallahu alaihi wasallam. Wọ́n tún jí ànábì padà. Nígbà tánábì tún jí, nítànábì tó kọ́kọ́ béèrè ni pé asọ́là nas, sáwọn èèyàn ti kírun. Ní tí a tún fi lánàbí lọ́nà ni pé láà mà sọ́là o, ànábì ni wọn ò tí ì kírun o. Wàhùn yantadhirunaka, wọ́n sì ń retí ìwọ ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam. So ànábì tún ní wọ́n bò ń gbómi àlùwàlá padà, wọ́n tún sàlùwàlá, kánàbí ò tún dìde kó lọ kírun, ó tó dákú lẹ́lẹ́ẹ̀kẹta. Ó ń ṣe Ọlọ́run tó lọ rán sí gbogbo wa, òun ní ń dákú yìí o, torí ìrun kò sí mítí o, kò sí bí ẹ ti ń fọba jẹ o. So ànábì ń dákú bá wọn. Nígbà tánábì wa rí i pé ẹ tì yín ò gbé mọ́, ànábì wa ní ẹni kí Abubakar kó lọ kírun fáwọn èèyàn. So ìrun tánàbí ànábì ta ní bí Muhammad dìde dúró máa yá dìde dúró, bí Muhammad bẹ̀rẹ̀ mọ́lẹ̀ máa yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ọkọ̀ àlìjẹ́nà ló lọ yẹ. Ok, ànábì tẹ́ ń sọ pé ọkọ̀ àlìjẹ́nà ti bá ń lọ tẹ́lẹ̀ tẹ̀lé, òun fẹ́ lọ kírun, ń dákú, ẹni tọ́lọ́ lòun ti forí ẹsẹ̀ rẹ̀ jìn. Gbogbo wa la jọ kà á, ẹ ké, ẹ sọ, ẹ mọ̀, ẹ sì ń gbọ́. Ẹ̀yin wá jókòó kabì kan, ẹ sì wá rò pàlìjẹ́nà yẹn ó rọrùn pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam. Lórí kíni o, wọ́n ń fi ọba jẹ. So wọ́n ń fọba jẹ. Níjọ́ wọ́n ń fi President Muhammadu Buhari tí wọ́n fi ń jẹ oyè, so tí wọ́n fi ń jẹ oyè, níjọ́ tí wọ́n fi wọ́n jẹ oyè níjọ́ Jímọ̀ ni tí wọ́n kọ́kọ́ fẹ́ búra fún President Muhammadu Buhari, tí wọ́n fẹ́ búra fún wọn. Níjọ́ náà básìkò òòrùn ṣe ń tó, kí ni Muhammadu Buhari ṣe? Ó dìde kó ń bẹ́ẹ̀ lójú ẹsẹ̀, ó fi gbogbo àwọn pírẹsẹ̀ntì ayé tí wọ́n wá sí Nàìjíríà, ó fi wọ́n lẹ̀, ó lọ kírun jímọ̀. Ó kírun jímọ̀ tán kó tó padà. Tẹ́lòmíì sì lọ wòran nínú mùsùlùmí ìjọ náà tó lọ tó yẹ pé tí ó bá lọ sábùjá wọn ò lè mọ̀ kéèyàn wá, torí wọn ò wulẹ̀ fìwé pé gan. So tí ọ̀dẹ̀ kírun torí pé ọmọ kò tó ń bá dìde láàyè òun, wọn ó jókòó ń bẹ̀ torí wọn ò láàyè. So tí ò sì lọ kírun, ẹni táwọn yẹn sì torí ẹ̀ kójọ, òun mọ̀ pàtàkì ọba tó dáa, ó sì dìde ó lọ kírun. Tẹ́wọ̀n kí a sọ̀rọ̀ bàbá wa ọba torí pé wọ́n ṣe mùsùlùmí, a sọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n gbogbo olóyè ẹ̀sìn, ẹ̀yin bàbá wa mọ́mù, gbogbo àwọn tẹ́ ẹ gbóyè ẹ̀sìn fún, wọ́n fòye ẹ̀sìn, wọ́n fi ráre ń jọ náà láwọn tí wọn ò dìde lọ kírun. Mùsùlùmí ló sì pọ̀ jù lórí ìjókòó àìtẹ́bù mùsùlùmí wà ń bẹ̀. Ṣé àwa wéṣì irun jimá torí oyè tá à ń jẹ? Ilé ìbanínújẹ́ o.
Yàgò fìlà tàtà máa dá alayka tunada hadha alladhi wa'adu wa khawafu lil ma'ada.
Gbogbo ẹni tí ń fọnú fọ́ra kúrò níbi ọ̀rọ̀ ẹ̀sìn tá à ń sọ fún yín, tẹ́ ń fọwọ́ dẹ́ngbẹ̀rẹ́ mú sí ń tẹ́ lọ sọ fọ́lọ̀ náà nu. Ẹ̀yin àáfà, kódà á tó rí ẹni tó lè jẹ́ àáfà náà náà àwọn tó jókòó tí wọn ò pè bẹ́ẹ̀ ò lè ṣàdúrà kankan. Àwọn tí wọ́n pè bẹ́ẹ̀ gan, tí wọ́n ní wọ́n ṣàdúrà, wọn ò dúró.
Ìfàtọ̀ tí wọ́n bá tiẹ̀ tó fàdúrà lọ yẹn, àwọn bàbá wọn tí wọ́n fàdúrà lọ, wọn ò wulẹ̀ sí lórí ìjókòó yẹn, torí pé jọ Jímọ̀ mùsùlùmí gẹ́gẹ́ gbọ́dọ̀ mọ̀ ní kọ̀ọ̀kọ̀kọ̀dùn.
Gàdá ni aláìka tunada.
Bóyá tí àkẹ́tì wá wà, àwọn èèyàn lè pè wọlé o, tá a fààyè rẹ̀ lẹ́ o, tí a ti wà yìí pé àánú ẹ mọ̀ yìí pé asulitan zilulai fil ard, àwọn ọba àwọn ìbòjì Ọlọ́run lórí ẹ̀sẹ̀ nǹkan ìrọ́ táwọn afá àwọn àfọ ní jẹgúrújẹrá àti ẹ̀ máa ń sọnù zilulai fil ard, òjì Ọlọ́run kọ́ ọ̀mbrẹ́là rẹ̀ ni. Tó kẹ ẹ̀wọ̀n kìrú ìjókòó ẹni tí èèyàn bá dìde, èèyàn disgrace gómìnà tí wọn bàbá yàn lórí ìjókòó, èèyàn disgrace. Kódà ń tọ́ ẹ̀ka mùsùlùmí ó ṣe kí gbogbo àwọn tó wà ń bẹ̀ sultanu wa ní Nàìjíríà wọ́n wà lórí ìjókòó. Tí wàá rí àìdìde sultan, àwa lé àwọn gbẹ́sẹ̀ kan yé, torí pé arìnrìn àjò ní sultan láti Sokoto ni wọ́n ti wá. Nínú ṣẹ̀ríà Ìsìláàmù sì ni ẹni tó bá já rìnrìn àjò jímẹ̀ sọ̀ràn èèyàn fún zuri àti asri ló wọ́n máa kí papọ̀. Tó o bá ti wà nírìn àjò jímọ̀ ò ní kí jímọ̀ mọ́, zuri àti asri ló máa kí. Tó o bá lọ kí jímọ̀ kò sáburú, àmọ́ tó o bá kí jímọ̀ o gbọ́dọ̀ kí asri lẹ́yìn rẹ̀ kó o kí papọ̀. Ó dìgbà tásìkò àlàásàrì bá tó kó o tó kí. Ìdájọ́ tó wà nù. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí arìnrìn àjò tásìkò jímọ̀ bá tó o lè má kí, ọ wà kí zuri àti asri rẹ̀ papọ̀, ó tó máa ṣe fàájì rẹ̀ lọ. So gẹ́gẹ́ bí Sultan 001 ní Nàìjíríà fáwọn mùsùlùmí, ìntàbàkà sọ ni pé wọn ọba máa ń lo ìdájọ́ eléyìí wà fáwọn, wọn lè jókòó tí èdè ìrọ̀lẹ́ láì ní dìde. Ṣùgbọ́n ká tiẹ̀ fi ra iyì àtẹ̀yẹ fún Ìsìláàmù pé ó yẹ kí wọ́n dìde, kódà kó jẹ́ pé nǹkan yẹn ṣe, ṣùgbọ́n tí wọ́n àwọn ọ̀lẹ́sẹ̀ akàwé pé ń tọ́ dáa jù, wọn ọ̀lẹ́sẹ̀ rárá, wọn ọ̀lẹ́sẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ẹgbẹ́ sultan ẹjọ́ kò sí ni o, òkè rẹ̀ ni o, ìsàlẹ̀ rẹ̀ ni o, ẹ̀yin náà ní ẹjọ́yè tẹ̀sìn, ẹ̀yin náà lẹ́tọ́ jọyè táyé àti gbogbo àwọn mùsùlùmí tá a jókòó kalẹ̀ ńjọ́ náà, ẹ ti dá ọ̀ràn ńlá wájú Ọlọ́run, ọ̀ràn ńlá gidi ni o, ọ̀ràn ńlá gidi tí kò sí ní tẹ́ ẹ lè fi ṣẹ̀tánra rẹ̀ ju kẹ́ ẹ banújẹ́, kẹ́ ẹ sọkún sọ́lọ́run lọ́rùn lọ, kẹ́ ẹ túbá. Ọ̀ràn ńlá ni o, ẹ pa Jímọ̀ jẹ torí oyè, torí oyè, oyè ayé. Tá a bá dìde ńjọ́ náà, tí ọ̀gá dìde, kódà kí gómìnà wọn ti dé, tí a bá dé tẹ̀bá ìmpọ̀tántì, akérèdé àwọn àgábí ìṣòfò ni wọ́n lọ kírun ni. Tó bá dijọ́ míì tí wọ́n bá fẹ́ ṣe program, wọn ó máa consider àsìkò oorun fún wa. Gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ kẹ́sìn ọ̀bàjẹ́ mọ́ wa lọ́wọ́ nù, kẹ́kẹ́ ṣáàjà máa ra sí gbogbo ẹ̀. So ìgbà tá a wà ní school gan, tá a wà ní school, ìjọba declare, wọ́n ti declare tipẹ́ pé láti 12 to 3 free period la máa ń pè níjọ́ Jímọ̀. Ẹ̀fọn àwọn mùsùlùmí wọn ò fi lọ kéde. Àwọn ará wọn lecturer tí wọ́n mọ̀ọ́mọ̀ fi lecture sí aago kan, tàbí tí wọ́n wà ní ọ̀gọ̀rọ̀ wọn sì ní wọ́n ṣe mùsùlùmí. Àwọn ní máa ń tọ́ wa báwọn o. Nígbà tí ò tí lecturer mùsùlùmí kankan tí ò ní lè fi lecture síjọ́ Sunday, mùsùlùmí kankan ò ní dẹ̀wò. Wọ́n wá ní òkè, wọ́n declare, ẹ wo ìrẹ́jẹ tọ́pọ̀ o, torí pé ìrẹ́jẹ yẹn máa ń pọ̀. Wọ́n declare ìjọ Sunday nítorí àwọn ẹ̀sìn kan pé odidi ọjọ́ yìí a declare rẹ̀ lọ́lùdé. Wọ́n declare ọjọ́ Saturday. Saturday ní Nàìjíríà gan kò sí nínú ọlùdé nípìnlẹ̀. Pírẹsidẹ́ǹtì kan ló jẹ ní ìyàwó rẹ̀ bílọ́ǹgì sí àwọn tí máa ń ṣe ẹ̀sìn níjọ́ Saturday, àwọn sẹ́wọ̀n kìíní kan ó ti yé báwọn. So filling the gap. So ó bílọ́ǹgì sáwọn yẹn ní à ń fi ti Saturday bọ́. Wọ́n wá ti Saturday bọ́ odìjọ́ méjì. Ẹ máa wo àbòsí o. Ṣe bí ìta gbọ́yé nínú àṣà Yorùbá òun náà ni pé Sunday wọ́n ní à má fi òṣìṣẹ́ ńlọ láàárọ̀ o, torí tí wọ́n bá fi ìranù bẹ̀rẹ̀, ìranù yóò fi parí rẹ̀ o. Yorùbá bìlífù Yorùbá ni pé nǹkan tó bá kó fẹ́ ṣe jẹ́ kó ọjà nǹkan tó dáa, má fi ìranù bẹ̀rẹ̀. Ǹjọ́ lọ bẹ̀rẹ̀ ọ̀sẹ̀, Sunday lọ bẹ̀rẹ̀ ọ̀sẹ̀, ṣéjọ́ tó bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ lẹ́ka máa fi sinmi? Ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tí ẹ bá lọ́sẹ̀ bẹ̀rẹ̀ òní ni o, kì í ṣe Monday o. Sunday ni day one. Day one làwọn fi ni wọ́n á ní ẹja declare rẹ̀ Tí àwọn kọ́ yẹ kéèyàn máa ṣèrànù kọlẹ̀ ọ̀sẹ̀ nígbà àfi ṣiṣẹ́ mọ́. Kí ló sì fà á? Torí ẹ̀sìn kan. Analysis ni o, kí wọn náà kó síra rẹ lẹ̀. Wọ́n wá declare ọjọ́ kejì náà fẹ́sì kan, ó di ọjọ́ 2 nínú ọjọ́ 7. Wọ́n wá ní ẹ̀yin mùsùlùmí, abùyín 3 hours lẹ́tọ̀ọ́ tí a tíjọba fẹ́ ṣe déédéé, ọyàn wọn ó declare ọjọ́ jimá náà. Ẹ bá mọ́ à ìjọba bá mọ́ à rí owó pa ọkọ wọn àmọ́ ní à ìjọba ìlànà àmọ́ wá fi sinmi. Ẹ treat wa as minority, àgbọ́ a sì gbà, àbí kò sí wàhálà. Ṣùgbọ́n ọjọ́ kan yóò change, inshallah, ọjọ́ kan yóò change. Ah, gómìnà kan nípínlẹ̀ Ọ̀yọ́ yìí ní wọ́n pè jókòó kan, wọ́n wá wà níjókòó, kò tiẹ̀ nídìí gómìnà kan, gọ́vnà Ajímọ̀bí láyé wọn. Wọ́n wá pè jókòó kan, wọ́n pe àwọn mùsùlùmí sí jókòó yẹ tó jẹ́ jókòó tọ́ọ̀rù nínú Ramadan. Wọ́n wá pe àwọn ẹlẹ́sìn míì náà sí jókòó, bí àwọn bíi rẹ́fúrẹ́ǹdì bíi mélòó kan, wọ́n wá ń jókòó. Wọ́n wá ń sọ àwọn iṣẹ́ àwọn mùsùlùmí náà mẹ́wàá wò ká bó ló ṣe lè jẹ́ pé àṣebí ìtọ́rù lálá wá ṣe wọ́n ti á ń jáwọ́ èèyàn ò sínú lọ, èyí náà sì ti mọ nature gómìnà kọ́lọ́ba ni mójúkó láì fi wọn. So wọ́n á ní lágbájá, wọ́n á pa àwọn ẹlẹ́sìn pé ṣe rí àwọn bàbá yín, wọ́n yan àwọn bàbá wa jẹ torí pé wọn ò kàwé, wọ́n ráìdí o. Wọ́n sọ nǹkan tí wọ́n fẹ́ ṣe náà, wọ́n sọ nǹkan tí wọ́n fẹ́ ṣe pé now ìjọba mi, mo fẹ́ take decision kan báyìí tí ó sì fẹ́ fọ́ mùsùlùmí lọ́nà báyìí, nítorí pé àwọn bàbá ti yín ti ráìdí àwọn bàbá ti wá. Ṣé wàá rà àwọn ọmọ àwọn bàbá, àwọn ọmọ àwọn tí àwọn bàbá yín ráìdì lánàá yẹn, àwa la wá wà níjọba lónìí tọ́lọ́run ti gbé àwa náà wá fẹ́ ráìdì yín báyìí. Àwọn bàbá yín lọ́ ráìdì àwọn bàbá tíá tí wọ́n ní wọ́n máa change orúkọ torí pé wọ́n fẹ́ kàwé nílùú tá a jọ ni. Lẹ́nu mi mùsùlùmí náà wà bọ́ta, ẹ má jà sí kékeré kan, ẹ má jà sí gbá. Ok, wọ́n wá declare 3 hours láti 2 12 to 3, so to 3 hours gan, 1 2 3, 3 hours. Gbọ́dọ̀ ẹ̀yin mùsùlùmí ní kì í ṣe bí iṣẹ́ ìjọba gan o, fún àwọn ní school gan ni o, free lecture wọn so fún àwọn ọmọ yunifásitì, àwọn ọmọ poli, àwọn kọ́ àwọn tí èsè mùsùlùmí ó tún wá mọ̀ọ́mọ̀ fix àsìkò lectures àsìkò ìgbà náà. Ẹ dákun, ta ló fẹ́ dà lóru àwọn? Ṣùgbọ́n àwọn ègbà o ní skul tiwa lẹ́sà òkè tèmi lọ o, tó bá ti di aago 12, a wà kó àwọn gìnìngò orí ọmọ ogun jáde, a wà máa káàkiri gbogbo kíláàsì pátá. Kíláàsì kan tá a bá rí lẹ́kítọ́rà kan tó bá kọjá aago 12, kódà lómi àmọ́ fi tẹ́sítì bẹ́ẹ̀, a wọlé tá a bá ti fàwé mẹ́ta ya báyìí, ọlùdàrú nù. A sì gbé mẹ́mò tó bá kẹ̀ lọ́wọ́, kí ló ń wá ń bẹ̀ sáwọn èèyàn ní lọ kí ni wọ́n ti mọ̀mọ́ wà bá wọn. So nígbà tá a bá wá jókòó 3 hours tí wọ́n fún wa pé àsìkò oorun wá o, tí wọ́n fún ata dá lé, àwọn àsìkò kan náà ń bọ̀ síbẹ̀ sí ìrìnàjò wa lónìí, kò sí wàhálà. Ẹni tó wà nípò ọ̀lẹ lónìí yóò dépò agbára o, inshallah. So tá a bá wá dákẹ́ ló jẹ́ pé ọ̀rọ̀ jíra la fẹ́ sọ, ṣùgbọ́n ibi tọ́rọ̀ yẹn ń báyàn nú jẹ́ dé, tá a pé náà lábàá sọ ọ̀rọ̀ àáfàá nísìnyí, ọ̀wọ̀ àwa ọ̀rọ̀ alẹ́, àwa lè mọ̀mọ̀, àwa tá a wà ní ájì ní òjì ká sọ. So àwa náà ó ti gbọ́ fìrìfìrì, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́, tẹ́ ẹ̀ sí lórí social media, nígbà tí àáfàá nílùú Ìsẹ́yìn níjọ́ léyà, àáfàá tí ó fẹ́ pẹran léyà, ẹran léyà, tó pẹran léyà rẹ̀ síwájú ìta rẹ̀ lórí ilẹ̀ rẹ̀, tó sì jẹ́ yí pé ilẹ̀ àáfàá yìí ní pásítọ̀ kan máa ń tọ̀ lọ́nù ṣọ́ọ̀ṣì tiẹ̀, tí àáfàá sì lágbára àti lè blọ́ọ̀kì ẹ̀ pẹ̀lú fẹ́ǹsì, tó wá wo ìjọmọlúwàbí pé wẹ́ dé ń fi álẹ̀ kó máa gborí rẹ̀ kọjá. So tí pásítọ̀ wa mú ọmọ rẹ̀ wá, tí wọ́n lọ pọ̀ mọ́ sọ́tìn sórí yẹn ni o, tí wọ́n wá mú ọmọ wá wípé àáfàá sì lè máa pẹ̀rán bẹ̀ wọ́n níwájú ìta rẹ̀. Wọ́n wá mú ọmọ wá, ìyẹn jẹ́ sọ́jà, ó tún wá mú àwọn sọ́jà fẹ́ẹ̀kì náà bíi mélòó kan, wọ́n wá wẹ̀wù, wọ́n fọ́ àwọn ẹlẹ́hàá nígi lórí, wọ́n lu àáfàá, wọ́n sì gbogbo ẹ̀ tí wọ́n fẹ́ pa wọ́n, tí wọ́n wọ ẹlẹ́hàá ńlẹ̀ báyìí wọnú ṣọ́ọ̀ṣì lọ. Fídíò gbé gbogbo ẹ̀. Àwọn mùsùlùmí wá dìde.
Ọ̀rọ̀ di kíní àgbà àwọn àgbààgbà dá sí kún ó jẹ́ kó di kóòtù. Wọ́n á ní kóòtù níjọ́ Wednesday yìí, níjọ́ Wednesday òní ọkọ̀ fẹ́ gbọ́ yẹ́rìn. Gbogbo àwọn mùsùlùmí wá wá, àwọn tó dé fìlà wọlé, ẹni tí ó dájọ́ kì í ṣe mùsùlùmí. Bó ṣe rí láwàní ó ní kí gbogbo àwọn tó wá wó láwàní ó jáde. Tá a sì mọ̀ òfin wo ló sọ pé má wó láwàní kó jáde kó nu kóòtù. Òfin wo ló sọ ní òfin Nàìjíríà yìí ẹ jáde? Wọ́n á tún ní ọ̀dà ẹ jọ. So adájọ́ wa ń bẹ̀rẹ̀ sí wá sí fún both party, ká má jà, ká má sì gbá ọ̀dà náà, kí wọ́n lọ wò ó, wọ́n á àjọ ẹjọ́ ẹ lọ sẹ́tù rẹ̀ náà, tẹ́bà á yanjú kí wọ́n máa bọ̀ padà ní. Ẹ dákun, irú kí wọ́n máa ń sẹ́tù báwọn. Ṣé ó lè jẹ́ ẹ fẹ́ pààyàn mọ́lé níjọ́ náà, níjọ́ ọdùnnú, níjọ́ ọdún, orí àwọn ẹlẹ́yà àwọn ẹkún fẹ́ jẹ báyìí ni wọ́n á ní wọ́n lọ sẹ́tù. So àwọn tí tún wá jẹ́ àṣìṣe ẹgbẹ́ wọn, ẹgbẹ́ ẹ̀sìn yẹn, wọ́n tún wá rán alẹ̀ tí pé sí mùsùlùmí ó bá gba ọ̀rọ̀ yẹn àmì kébìlì, wọ́n fẹ́ sọ dìjà ẹ̀sìn nù. Ẹ dákun, ta ló fẹ́? Torí pé àrí mùsùlùmí tó náà kẹ́ àwọn èèyàn wa tí wọ́n ti ẹ̀ bẹ́ẹ̀ wá ìgbọ́, a lè gbọ́ o, ṣe gbọ́, a lè gbọ́ kankan. Kódà ẹ bá lọ ọ̀dọ̀ ẹ ń tẹ́ eré ẹ lọ nínú àwọn mùsùlùmí tí ó bá jẹ́ pé ọlọ́bẹ̀ yọ̀ ní, a lè gbọ́. Ṣe gbọ́? Àwọn bàbá wa ti jọ sọ̀rọ̀, a lè gbọ́ ọ̀rọ̀ táwọn bàbá wa sọ mọ̀ ń sọ wọn, a lè gbọ́ ọ̀dọ̀ àwọn mùsùlùmí tẹ́ fẹ́ gbà lọ́hùn, tẹ́ rò pé àwọn tí wọ́n rọmí àpò díẹ̀ náà mùsùlùmí ní bẹ́ẹ̀ àwọn ò pé àwọn ò tó bẹ́ẹ̀, àwọn gan mọ̀. Tẹ́ bá pẹ́ àwọn gbọ́ táàrin orí wọn gbà tá à lọ tọrọ owó ńlé wọn, àyè má jókòó lé olówó, wọ́n gbọ́ tí àárín orí wọn. Kọ́ má dánwò, kò sọ̀rọ̀ kínní kankan. So irú ìrun àkí, Ọlọ́run ṣàánú o, Ọlọ́run ṣàánú wa o. Ọ̀rọ̀ ìjírá kákan lọ bí àǹfààní. So a ti fẹ́ lo 30 minutes lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n fi ìrun pọ́n Olúbàdàn lé. So wọ́n ta ìrun fún pé ọlọ́ òní inú wa ń dùn àgọ́bá ọlọ́ gbàgbé Jímọ̀ ju Jímọ̀ nù Olúbàdàn àbọ̀ iná lílá wa nílé rọ̀jì ẹ̀wọ̀ ẹ̀sìn ma bá lùdí ní kàtẹ́rìdọ́.
Ma bá lùdí ní kàtẹ́rìdọ́ àtúndà nísàwó fa iná sábàkà magisulu mina danasi fa iná sábàkà magisulu mina danasi.
Ṣé bá Ọlọ́run fún wa láwọn bàbá rẹ̀, Ọlọ́run fún wa ní àwọn bàbá rẹ̀. Àwọn bàbá wa mọ́mù wọ́n ju àwọn bàbá tiwọn tí wọ́n ti lọ ní ò lè jẹ́ wọ́n lọ jókòó kabẹ̀ kó wọ́n fi wá pa jímọ̀ la tàbí kó wọ́n ní ẹja sún jímọ̀ dáago 3. Wọn ò ṣe. Ọlọ́run fún wa láwọn bàbá torí pé a gbọ́ náà tàn, a gbọ́, a ti wà láyé ńgbà náà, ṣùgbọ́n àti ìgbọ̀n ipe ńgbà tí Awólọ́wọ̀ fẹ́ wá láti wá campaign níjọ́ Friday, bàbá wa ń ta ọ̀kọ̀rọ̀ ni wọ́n ní wà lórí oyè. Wọ́n wá ní wọ́n sọ wípé àwọn fẹ́ wá jímọ̀ láti wá campaign. Bàbá ń ta ọ̀kọ̀rọ̀ ní wọ́n wá ní bàbá ń ta ọ̀kọ̀rọ̀ ń sọ. Bàbá wa àgbàní márùlẹ̀ arọ́bí ni mo gbọ́ lẹ́nu wọn ní tẹ̀fsírì rahimahullah. Láyé gómìnà kan, láyé gómìnà kan lọ́yọ̀ state yìí tó jẹ́ mùsùlùmí, tẹ́niyẹn wá lọ chọ́ọ̀chì lọ sí dúpẹ́. Lẹ́yìn ìgbà ńgbọ̀ wá lọ chọ́ọ̀chì táwọn sì wá fẹ́ wá mọ́ọ̀sì níjọ́ Friday rẹ̀, chọ́ọ̀chì Sunday lọ́wọ́ kọ́ lọ, ó wá fẹ́ wá mọ́ọ̀sì, ó wá wá sí mọ́sálásí. Bàbá wa ń sọ yí pé ẹ̀yin ìmáàmù lọ́dún náà ni láyé gómìnà náà ó ti pẹ́ o. Ẹ wá mọ̀ wẹ́ ìmáàmù tó bá wà lórí oyè káàkiri ńgbà náà. Bàbá wa ní à ẹ jọ àwọn bàbá yín o, ṣé ẹ ti lọ wẹ gómìnà padà sí Ìsìláàmù ni? Ẹ ń tọ́ lọ sí nílẹ̀ nù ilé ìjọsìn kan tí ẹ tún wá fún láàyè ní sáfù wájú, tí ẹ tún wá fún láàyè ní sáfù wájú, kò yẹ kó rí bẹ́ẹ̀. Bàbá wa fi sọ̀rọ̀ ńjọ́ náà ni wọ́n á sọ̀rọ̀. Bàbá wa ń tọ ọ̀kọ̀rọ̀ pé ṣé bá wú níta sọ pé ẹ̀jọ̀ àwọn bàbá yín ni o, ṣé bá wú lọ́wọ́ fẹ́ wá sí mọ́sálásí wa lọ́jà àbá láti wá campaign. Bàbá wa ń tọ ọ̀kọ̀rọ̀ wa ń sọ fún pé mùsùlùmí ni ọ́, mùsùlùmí ni wá, kèfèrí ni ọ́, o ò lè wọ mọ́sálásí, ọ wà lọ dúró dè wá ní Mọ̀pó. Tá a bá kírun jímọ̀ tán, á wàá sọ fáwọn èèyàn, á wàá pàdé rẹ. Àwọn bàbá kírun jímọ̀ tán jọ náà, wọ́n ṣẹ̀ wá lọ Mọ̀pó, wọ́n kóra wọn lọ gẹ́gẹ́ bíi pé ẹnì tó bá jẹ́ aṣáájú nínú òṣèlú, nínú kérékà ìsìláàmù ní kábọ̀ fún, ṣùgbọ́n bíbọ̀wọ̀ yẹ àní fi pẹ̀sìn tiwa lá, àní fi sẹ́lọ̀n. Wọ́n ṣẹ̀ wá lọ. Tí o gbá bá kó lórí oyè, ẹ dákun, ṣé bẹ́ẹ̀ ọba sí ń bẹ̀, ṣé bẹ́ẹ̀ tí wọ́n gbọ́ pàṣẹ fún wa, wọ́n gbọ́ pàṣẹ fún wa, kí ni wíwà bẹ́ẹ̀ ti yẹn? Ẹ dákun, sẹ́yìn lẹ́ gbọ́ pàṣẹ, ẹ fẹ́ hàn nù newspaper àbí ẹ̀sìn pé lẹ́nu ló yẹ ẹ̀sìn. Ọ̀gá o, ṣe ìpàdé owó ńlá ni, ìbànújẹ́ ńlá, ìbànújẹ́ ńlá. So ẹ jẹ́ á yíra padà. So n tẹ́ fẹ́ sọ ìsìláàmù ilẹ̀ yóò bá dà, òun náà ni pé kọjá pẹ́yìn lẹ́kàn máa design bẹ́sìn yóò sì máa rí. Ìsìláàmù ò lè gbà báwọn, kò lè rọrùn. Wàlá àìbà fi Yorùbá.
Wàlá àìbà fi Yorùbá síwá anadínà kàdínì nasara lákàdínì Muhammadi kàdínì nasara lákàdínì Muhammadi.
Tá a bá wọ ìsìláàmù lẹ Yorùbá, yóò sì máa pààyàn lẹ́kún pé kì í ṣerú ìsìláàmù tànàbí lélẹ̀. So àlébù wa sẹ́nìkan lè lọ ọbẹ̀ nìkan dá wò kí wọ́n láwọn ò fi prógámù kan níjọ́ Jímọ̀ nílẹ̀ Haúsá. Àṣọ kékeré wọn sí prógámù, ṣùgbọ́n má fi pa bí ẹ bá sì ní ẹ̀gbọ́, àwọn ó sì dìde tásìkò òórùn bá tó, á sì lọ kì. Bó sì yẹ kí ìsìláàmù ò rí náà. Níta wá kó ní àlùbáríkà tásìkò òórùn bá tó, àwa mùsùlùmí tí ìjánu nǹkan yẹn ọ̀bà sí lọ́wọ́ wa, ìjánu ìgbésí ayé wa, ẹsẹ̀ wa sáwà lọ́wọ́ wa, ká gbẹ́sẹ̀ wa kó ń bẹ ká sì dìde. Ìjánu prógámù ni ò sí lọ́wọ́ wa, ìjánu ẹ̀mí ẹ, ìjánu ìrìn àjò ìgbésí ayé ẹ̀ ń bẹ lọ́dọ̀ rẹ tó dìde. Tó dìde. Ọjọ́ kan bẹ nígbà tí àwọn bàbá Ládọjà tí wọ́n fẹ́ campaign, Alhaji Tawa kọlọmbá ni mójúkò ní láì fi wọn, wọ́n wá campaign lórí ta péré ńjọ́ náà. Àsìkò tí ìrun asiri wá tó di campaign wọn wà, Alhaji Tawa sì dìde kó lójú agbo, mọ̀ ń kọjá lọ bí àsìkò ìgbà náà ni àwọn arìnrìn tiẹ̀ lọ lórí ta péré lọ́dún náà. Wọ́n sì dìde kó lójú agbo, àtàwọn ọmọ ẹsẹ̀ wọ́n sì bọ̀ sẹ́gbẹ́ kan nílẹ̀ẹ́lẹ̀, olórí ọlọ́kọ̀ ńgbà náà, wọ́n sì bọ̀ sẹ́gbẹ́ kan lẹ́ẹ̀lẹ̀, wọ́n sì kírun, wọ́n ṣáájú, wọ́n sì kírun, wọ́n sì padà sójú agbo. Ṣèbá ẹni tá à ń sọ ló ti kú yìí. Bẹ́yìn náà bá wá kú tí wọ́n yọ fáìlì jọ Jímọ̀, Jímọ̀ the 12, ẹ kárí láì, ẹ wá jókòó wájú, ẹ tún rẹ́rìn. Jímọ̀ ń bọ́ ọmọ yín lọ́ọ́lọ́, ẹ wá ń rẹ́rìn. Ọ̀nà ọjà sí kò lówádìí òtún àlà. Ẹ̀yin tí ẹ kírun, ìmọ̀mọ́ irú àdúrà tá a fẹ́ sí fún yín, ọlọ́wọ́ fọ̀nà mọ̀ yín. So inshallah ọlọ́wọ́ fọ̀nà mọ̀ yín, kò ní jẹ́ bábà ìkú, yóò jẹ́ ilé chíńjì, yóò jẹ́ ẹmọ pàtàkì ìsìláàmù. So ìsìláàmù yìí kàn ṣe kẹ́ wọ́n fi mí jọ lóye kiri kan, kò sí ní tọ́ka mọ̀lẹ́ká pé mi lọ lóye kiri kan o, àbí mi ni chief lágbájá, èmi ni kiri kan Daniel lágbájá, rárá o. Gbogbo eléyìí o, Yorùbá lẹ́bù lásán ni o. Tí ọwọ́ mọ̀lẹ́ká bá tẹ lómi, wọ́n nà náà kúnà débi pé yọ gbàgbé oko ẹ̀. So ìjìra ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ ń bẹ̀ tọ́lá lè sọ̀rọ̀ yẹn lọ títí dàbí alára. Ìsẹ̀mí tànàbí wa sallallahu alaihi wasallam tó lò, ìsẹ̀mí méjì náà ni, indana hayatu makiya wa indana hayatu madaniya. Ìsẹ̀mí Maka, ìsẹ̀mí tó le ni. Bánàbí sì ṣe ń bọ̀ láti kékeré, ẹ rí i pé ìrìn àjò yẹn, àwọn àgbàlagbà náà Yorùbá wọn náà tí ó ga ẹsẹ̀ rẹ̀ ó gùn. Wúlídà yatima, wọ́n bí Ànábì sallallahu alaihi wasallam lọ́mọ òrukàn tí ó mọ bàbá rẹ̀. Àwọn wákà wọ́n ní Ọlọ́run ló tọ́ Muhammad fúnra rẹ̀, kò gbọ́njú mọ́ bàbá tó bí sáyé.
Ọlọ́run ọba ló tọ́jú Ànábì, kò gbọ́njú mọ́ bàbá tó bí sáyé. Kò pẹ́ Ó dàgbà díẹ̀
Ó dàgbà díẹ̀. màmá náà
tún lọ. Ọlọ́run ọba Tọ́jú ànábì, tọ́jú wa fáwọn òbí wa.
So wọ́n jẹ́ kí Ọlọ́run ló tọ́jú Muhammad fúnra rẹ̀, kò gbọ́njúmọ́ bàbá tó bí sáyé, ó tún dàgbà díẹ̀ báyìí, ìyá náà bá tún lọ. So Ọlọ́run jẹ́ kó yé pé òwúrẹ̀ rẹ̀ ní kankan àti bàbá àti ìyá, ṣùgbọ́n mi ní wà tọ́jú ẹ̀. Irú ọmọ ńlọ́wọ́ àdògò ayé ló fi jẹ́ yí pé gbogbo ẹni ọba rí ọmọ òrukàn tó lọ ń gbòbí rẹ̀ sọ́dọ̀, ẹ má jẹ́ kọjá pé nítorí àìsí láyé òbí rẹ̀ mọ́ nígbèsí ayé rẹ̀ ó fi wọ́. Ẹ tọ́jú, oore ńlá ní bẹ́ńbi kéèyàn máa tọ́jú ọmọ òrukàn. Kódà tó ọba ní nǹkan kan ju pé ntí wọn máa ń gbélé ju ntọ́ kan ra máa bá yọ lásán, ànábì ní sí àlìjánnà ni.
Sallallahu alaihi wasallam.
Ntí wọn máa ń gbélé mú un náà tí máa ń jáde lẹ́nu ọmọ ike o ò ní nǹkan kan ò ló lọ́tọ̀ o lè fi àṣìṣe ọmọ òrukàn sì máa bá mú handkerchief kan máa bá fi nùnù, kì í sọ́ọ̀tọ̀ á máa fìyà jọ ọmọ òrukàn. Ọlọ́run á tọ́jú rẹ̀, ó dòjìṣẹ́, ó lò 13 years ní Mẹ́kà, ṣùgbọ́n gbogbo òsẹ̀mí tó lóun pátá ní Mẹ́kà kò rọrùn pẹ̀lú iṣẹ́ Ọlọ́run tó gbé lọ́wọ́. Àkọ́kọ́ tá a rí, ìjìrá ń jẹ́ kó yé wa pé tá a bá wà níbì kan, táàyè ọ̀bà gbà wá fẹ́ sìn, táàyè ọ̀gbà wá tíbẹ̀ fún mọ́ wa, ilé Ọlọ́run fẹ́ kọjá kọ́ ọ máa fìyà jẹra rẹ o. Wa ardullahi wasi'a fatuhajiru fiha. Nígbà tó ní ẹ wo stages ìjìrá tá a kà níjẹjọ, wọ́n kọ́ lọ Ethiopia lẹ́ẹ̀mejì, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. So ń gbọ́ Ọlọ́run wa ní ọ̀dà náà, ìwà nàbì sallallahu alaihi wasallam, mo fún ọ ní yọ̀ǹda, wá kúrò nílùú Maka lọ sílùú Madina. Bánàbí ṣe wá fẹ́ jáde lẹ́yìn ìgbà wọn ṣe mítìn ní Daaru Nadiwa tí gbogbo nígbàgán ibi tí wọ́n ti máa ṣe mítìn lu Maka, táwọn kèfèrí parapọ̀ tí wọ́n ń dìtẹ̀ ànábì, wọ́n dúró lórí pé àwọn in tó kù ní pé ẹjẹ́ apá. A máa ń sọ, èèyàn lè pa ẹni tó gbódòdó lọ́wọ́ ni o ò lè pòdodo, o lè pa ẹni tó gbódòdó lọ́wọ́, ṣùgbọ́n òdodo wàláhì kò ṣeé pa. Ibi tí wọ́n conclude meeting sí ni pé ẹ̀jẹ̀ apá, tá a bá ti pa, so a lè sinmi. Gbogbo àwọn tí ń gbà fún láti ta wọ́n ń pètè pèrò tí wọ́n. Ọlọ́run ránṣẹ́ sí Ànábì sallallahu alaihi wasallam pé àwọn ẹni wọ́n ti wà meeting. Iṣẹ́ Ọlọ́run òun ló tóbi ju ẹ̀wù orin lọ. Gbogbo wọn tó ń wá sọ káàkiri tó jẹ́ pé torí ẹ̀ ló fi dẹlẹ́bọ, wọ́n ní ẹ ó yẹ kó máa wọ àkọsẹ̀jáyé rẹ, ìṣẹ̀sìn ẹ máa wá sí nísìn, ẹ máa tójú nǹkan kankan ní à ń ṣe nínú fámìlì yín bọ̀. Kò sí nǹkan kan tí à ń ṣiṣẹ́ nínú fámìlì yín tí ọba ti jẹ́ pọ́lọ́ ní à ń ṣe ìranù ní à ń ṣe. Ẹni tí ń bọrin ara Nàìjíríà kọ́ ló dárin nínú àwọn bọ̀dá wa tó ti lọ òun lògùn jẹ́, wọ́n ṣáájú wa wáyé ni, wọn ò special. Tí wọ́n mọ Yorùbá ni nínú àwọn bọ́dà wa tó ṣáájú wa wáyé ni.
Àwọn náà ń jẹun, wọ́n ń ṣe gá.
So tí wa nínú àwọn bọ́dà wa tó ṣáájú wa Ṣàngó, nínú àwọn bọ́dà wa tó ṣáájú wa wáyé, so history wọn wọ́n yọ náà lẹ́nu nǹkan gidi kọ́. Ọlọ́run bí ta ti rí bọ̀dà bá ní, so wọ́n kàn wọn ò special débi kọ́ àmọ́ a sọ pé ọ̀fẹ́ èèbó àwọn ń fi rin dára, wọ́n fi rin ṣe mọ́tò fún wa, wọ́n fi rin ṣe oríṣiríṣi nǹkan fún wa. Ẹnìkan wá múrin lọ́lọ́ ntọ́mọ èèbó fi ń dára tí wọn ò sìn rí. So rárá, àwọn kọ́ lọ́lọ́ ní tí a ṣe nínú fámìlì yìí tó rò pé nǹkan kan ní ìpìlẹ̀ òkè, ìwọ náà jókòó kó o wo ẹni tó bá àwọn kan tí a bá ń sọdún tiẹ̀, wọ́n wà kó nu aṣọ kan, wọ́n máa lu àwọn èèyàn káàkiri títì bí irú ti ń ṣẹlẹ̀ báyìí. Sẹ́ẹ̀kì wọ́n kó nu aṣọ kan, irú aṣọ gangan ṣé wọ́n gangan lè lọ wọ̀ pàdé president pọ̀ fẹ́ gba contract? Àbọ̀ olè wọ lọ ilé àná? Àbí ẹni tí ń sọ pé nǹkan kan là ń ṣe é bọ̀ bẹ́ẹ̀ lọ́n kí o gba àwọn ọmọ rẹ ọmọ rìn báwọn sọ ẹ̀sìn míì tó tún wà tó jẹ́ yí pé aṣọ tí a fi ń ṣèjọsìn kò sí wọ̀ lọ sẹkírìàtì. Bẹ́ẹ̀ lọ́dún ṣọ́ọ̀ṣì bó ṣe múra lọ́jọ́ Sunday òun kò síbi tí ò lè wọ̀dé. Bẹ́ẹ̀ mú lọ mọ́ṣáláṣí jọ jimá bó ṣe múra lọ kò síbi tí ò lè múra lọ bẹ́ẹ̀. Ìtí wọ́n wá ní nípìnlẹ̀ rẹ̀ ọ́n sọ́mọ rẹ lè mọ́kọ wálé kọ́ wọ́ọ́rọ́ eléyìn kó o fún un, àbí wọ́n lè bẹ́ lọ́n pọ́ mọ́ rẹ tó wà yunifásitì bí kò ṣe máa rìn nu. Tó ní kọ́tsọ̀ ni àṣà ni àwọn kankan làwọn àbáyé ń ṣe bọ̀. Ó yẹ kó o máa kó sọ́mọ ẹ lọ́rùn kó máa wọ́ lọ àwọn campuses ibi tí ti ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́, kó wọ́ lọ Ògùn pa títí ń kọ́sẹ́ bàtà,
Tí wọ́n bá nínú.
kó máa wọ́ lọ lójoojúmọ́. Àsìkò táwọn tí ń wọ̀ gan ń wọ̀ ooru ti fẹ́ pa.
Nǹkan renu lọ́dún wa nù. So Ọlọ́run lọ ọwọ́ àwọn wá sọ wọ́n ní ọlọ́bọ orí kò sí ti ń jórí. Yorùbá gangan wọ́n ní orí la àbá bọ àbá fòrìṣà sílẹ̀. Orí lọ́dọ̀ Yorùbá Ọlọ́run ní ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní òrìṣà ẹni tó rí sàdá kì í sórí tó ń gbé káàkiri tí ẹni ẹlòmíì ò tiẹ̀ bọ rírí ìgbésí ayé rẹ̀ sórí rẹ̀ lóge sọ̀rọ̀ porí. Ó mọ̀ pé Yorùbá ní àwọn ìjìnlẹ̀ èdè Ọlọ́run ní ń jórí lọ́dọ̀ wọn. Ẹ̀ńtọ́ wà on top kì í sórí agbárí tó ń gbé káàkiri tó pọ́kàdá lè nà ọ́ mọ́lẹ̀ ìyún ń kọ́. Wọ́n ní orí làbá bọ àbáfòrìṣà sílẹ̀. Nígbà tẹ́yìn wá ní kẹ́nìkan lọ bọ rí, wọ́n wà ní lọ bomi sí di kinní kan ní o, lọ bò sa kinní kan báyìí. Yorùbá ló sọ yìí pé orí làbá bọ, ó fi hàn pé ó ṣe é sorí ta lórí o Allah. Tó o bá fẹ́ wá sọ ọ̀dọ̀ Ọlọ́run lọ́ọ́ wá sọ lọ. So Ọlọ́run sọ ànàbì láì jẹ́ pé ànàbì máa rá sọ́ọ̀bì kankan. Àwọn ọ̀tá ìpètèpèrò ṣùgbọ́n wọn ò rí mú. Inú ẹ̀kọ́ tá a kọ́ bẹ́ẹ̀ ni pé gbogbo ẹnikẹ́ni tí bá ń wá ìsọ́lọ́bòmíì tó yàtọ̀ sọ́lọ́run, wọ́n padà rí mú kẹ́yìn pẹ̀lú ibi tó wá gbára lọ. Ẹnìkan ń bẹ ọ́ popular dáadáa, orí rédíò la wà ní táìpọ̀ orí Facebook ní Ìbàdàn akọ, ṣùgbọ́n torí pé orí rédíò la wà kàn ń rìkọ́dù pẹ̀lú Facebook. Ok, ẹni yẹn bí ọdún bíi mélòó kan wọ́n yìnbọn mọ́, wọ́n pa nínú àwọn tí wọ́n tó ní oògùn dáadáa, ó láwọn product tí máa ń ṣe tí máa ń gbé káàkiri, yóò ti yé yín báwọn. Wọ́n máa ń fi kinní kan síwájú ẹ̀ pé ọkọ̀ kinní kan wàá mọ̀ wáyò kú kí báwọn. So ìgbà tẹ́ni ẹ wá kú, kò sì dàgbà kọ́, bóyá bíi 50 years àbí 55, kò jù bá náà lọ, range of 50 to 55 ni. Àbá kan wá bọ́ta lórí social media pé ah, lágbájá ọkọ̀ lágbájá tí wọ́n fún ní ìgbà tí wọ́n ràn án, àwọn èèyàn ń sọ pé sọ́yà kọ́ ràn án tó sì lóògùn ayẹta, kò yé yín ni gbogbo àwọn táwọn tí ẹni tó bá sóògùn ayẹta ó léèwọ̀, ṣùgbọ́n èyí kọ bí ara sí, ẹ gbọ́dọ̀ jẹ́ yín, ẹ gbọ́dọ̀ mú bọ́ǹfìtà, ẹ gbọ́dọ̀ jẹ́ gẹ́sà, gbogbo oúnjẹ eré tí èèyàn máa ń jẹ láyé ó ní àbá ti sòògùn ayẹta, kò wá sóúnjẹ eré tó lè tíyàn lè jẹ mọ́. Bóyá ìpò ẹ̀gẹ́ lẹ́yìn àmọ́ wá jẹ lójú kọ́ fẹ́ sáyẹta. Ọ wá ní gbogbo nǹkan yẹn ẹ̀ kọ bí ara sí ni, àti pé fídíò yẹn bẹ lórí social media, àti pé tí kádàrá Ọlọ́run bá dé kò sí ní tó lè yẹ ẹ wo nǹkan. Ó wá padà síbi táwọn àfáà wulẹ̀ ń gbé yín lọ, ta ló wulẹ̀ ṣerú nǹkan náà tẹ́lẹ̀ tó wulẹ̀ ṣerú nǹkan tí èsì pé oògùn tó lòun ṣe náà ni a fi máa ń pa wọn kẹ́ wọn à ní ìkan náà kúnjò ní, ìkan náà kúnjò ní tí wọ́n lọ́lá pají. Wọ́n wá kú tán, ẹnìkan wá jẹ tó jẹ pé pìrìsẹ́ńtà ni lórí rédíò, bàbá yẹn dàgbà díẹ̀, àwọn yóò ti mọ̀ báwọn. Ní wọ́n sọ pé ọmọ kú, ọmọ ṣe kí ní ẹ̀ tí wọ́n sọ̀rọ̀ báwọn. Nígbà tí wọ́n pa alágbájá, wọ́n mọ̀ gbé lọ́dọ̀ babaláwo rẹ̀, ọwọ́ ni wọ́n gbé débẹ̀ ike bàbá yẹn wá pè é, ó wá dìde, ọwọ́ ọ̀tún ọwọ́ òsì, ọmọ kú. Ẹ̀ tí wọ́n sọ̀rọ̀ báwọn pé ọmọ kú, wọ́n ṣàṣàlàyé pé nígbà tó wá kú tán, ó wá ní bàbá wa béèrè yìí pé ó ní bó ṣe dìde bí ẹ ṣe pé kí bó ṣe dìde báyìí ọkọ̀ kú padà ni. Kí bàbá wa béèrè yìí pé sẹ́nìkan kan ò tí ì gbọ́ pé ó kú kẹ́ ẹ tó gbé wá bì. Wọ́n ní àwọn yẹn ti gbọ́ láyé social media tó yẹ pé tó bá ń kú lọ gan, ó ti bórí social media pé daddy is dying, daddy ń kú lọ. So wọ́n ti gbé social media, wọ́n ní táwọn èèyàn bá tí ì gbọ́ ni kò bá jí pé ńgbà tẹ́nìkan ti èèyàn méjì ti lè gbọ́, ẹ máa gbọ́. Sátánì àdánwò ni yóò tàn dé bèbè ikú báyìí kó tó padà. So gbogbo àwọn alágbára alágbára yìí fẹ́ máa dákọ ni o, láwọn tí ń bẹ ládùúgbò yín tí wọn náà mọ̀ inú Ìbàdàn yìí, àwọn tí wọ́n sọ̀gùn kíkẹ́, àwọn tí wọ́n sọ̀gùn ayẹta, gbogbo wọn dà lónìí kọ̀dìmọ́tú, wọ́n ti kú. Àfúná òmùlímọ́tù, ikú ti gbé wọn lọ tó ń to oògùn tí wọ́n láwọn ní ní tí wọ́n ṣe tí wọ́n fi ń sagbára náà, ibẹ̀ láyé ti mú ọ kẹ́yìn.
Ẹ̀jẹ̀ ló pa wọn lórí.
So Ọlọ́run nìkan lè yan wá sọ sí ànábì lọ́sẹ̀mí rẹ̀, wọ́n pètèpèrò, wọ́n dúró jọ, wọ́n dúró wájú ẹnu ọ̀nà ilé rẹ̀ nígbà tánàbí ò ní nǹkan kẹjọ lọ́n lọ, tó o bá ti lè lọ́lọ́run wà lẹ́ ò ti ní nǹkan. Ànábì lọ, ó jáde, ó wọ̀lú Mẹ̀dínà.
Oríṣiríṣi ìmọ̀sẹ̀lẹ̀ àwọn ará Mọ̀dínà pàdé rẹ̀ àti sọ kò sí ti ń jẹ́ pé wọ́n kọrin pàdé ànábì, wọ́n lùlù pàdé rẹ̀. Tàlà alibadiru aláìná mìtàníyà tìlẹ̀wádà wàjábà ṣùkúrò aláìná manda lillahi dáì ayò alimabirusu fínà jíta bílẹ̀ amúrẹ̀lẹ̀mọ́tọ́ì jíta sharrafta almadina marhaban ya khayra. Orin jẹ́ kó lè ké ònú ké gbogbo àwọn ará Mádínà wọ́n lùlù pàdé ànàbì bó ṣe dùn tó ń wà láìkọ̀sẹ̀lẹ̀ pàdé ànàbì wọn ò kọtọ̀ lálébádìrò àlẹ́ náà pàdé rẹ̀. Ìwọ tó ọba sì ní akọ nínú zimu kabi dẹ̀lẹ́lì wàlà dẹ̀lẹ́lì á ní ọ mẹ́rin wa ò sì lè rí mú wa. Ọwọ́ àníṣe bá wà nù kùlásọ̀ nùrí yẹ̀kín á ní sẹ́kẹ̀ òrè òjú kùlásọ̀ tó nùrí yẹ̀kín lọ ni. Sànàbì lọ sọ, sànàbì lọ sọ. So wọ́n kọrin yẹn ṣùgbọ́n kì í ṣe pọ́ẹ̀mù ni, àmọ́ kì í ṣe sànàbì wọ ogun, kì í ṣe jọ́ tó wọ Mọ̀dínà, ìjọ tó togun Tàbúkù dé ni. Wọn ò kọrin pàdé ànàbí ìjọ tó wọ Mọ̀dínà torí tó ọba mọ̀ tún mọ orin ibẹ̀ láti mú ọ, mo ti tú rí lórí ètò yìí ṣùgbọ́n yòǹkan là ń lọ. So àwọn ará Mọ̀dínà wọ́n pàdé ànàbí sallallahu alaihi wasallam ti dùnnú ti dùnnú, torí pé àlè ráàyè sọ̀tà àti fẹ́ gbà béèrè, torí a lè rí ẹni tí ó fún alẹ́ ẹ̀skísù pẹ̀lú àìkírun àwọn èèyàn náà tó lè sọ pé no, èèyàn gbọ́dọ̀ fi pọ́n balẹ̀. Tọ́lá àwọn àfa celebrity pé ṣé ẹ̀ mọ̀ nǹkan tí wọ́n ń ṣe jọ náà ni ìlú láti lè lọ́ba ọba. Sẹ́ni tó wá jẹ́ pé a bá gbé àwọn ìgbésẹ̀ kan, ẹ jẹ́ n fọ̀rọ̀ ìjìrá lẹ̀, ọ̀rọ̀ yín gan ní dùn mí jù. Ìjìrá àti ń kà á lọ, ọ̀la ni on the 9 ọ̀wẹ́ wà bí ọba lè gba tọ̀la kọ́ gba tọ̀túnla tí ń ṣe aṣúra yín gẹ́gẹ́, òun ni Ànábì sallallahu alaihi wasallam ní máa gbà. So ọwọ́ àní tó wà lọ́dún tí ń bọ̀ máa gba on the 9, ṣùgbọ́n ọdún tí mo yọ ọ̀bá láyé mọ́, àmọ́ aṣúra tọ̀túnla yẹn so ọ pàtàkì gan tí ń ṣe ọ̀túnla, ká má gbàgbé láti gbàwẹ̀. Àwa tá a sì ń kírun àlàsárì, kí n tètè sọ eléyùn ní aago 4, ẹ̀ ń ṣe pa ní ẹ̀ ń tẹ́sì máìkì ni o, ẹ̀ kàn ń gbẹnu sí microphone lásán ni o, kò tẹ́sì microphone. So tẹ́yà wà kí ìrun àlàsárì ní ìsìn kọjú ọmọ tó bí 17 after 20 after 4 láti kí mo ní 25 after 4. So òní kó tó máa kírun àlàsárì, kó máa kírun àlàsárì láago 4 5 after, tó bá ti ń di bíi 22 20 after 4 ká pè irun yẹn, ká sì lọ kí ní bí 25 after ní nílùú Ìbàdàn ni mò ń sọ o. Ẹ̀yìn ṣubú ìsìn ni òun tiẹ̀. So tó bá ti di bí 15 after ńlá 15 after 5 lálẹ́ jẹ́ sàrídà. So láti kí ṣubú ìwà a lè máa kí ní bí 15 to 6, 10 to ó sì ń lọ báwọn. So ti wà má kírun 5:30 ní ìsìn o. Gbogbo ẹ̀ mọ́ṣáláṣí ayé ti àtúránsì yọ̀rọ̀ ọmọ ọkọjá pé bá ti máa kí ni kò sínú aago 7, kò sí jẹ́ràn aago 7, ìrun aago 6, ìrun aago 10 àbí gbogbo ẹ̀ ṣe máa tó rárá. Mo rò pé ó ti yé báwọn. Kí la sọ lásìkò tó yà bí ọ̀rọ̀ ọ̀run. So ẹ jẹ́ á gba ìbéèrè. Nílẹ̀ Yorùbá tó bá jẹ́ wípé a bá fi chance àwọn nǹkan kọ̀ọ̀kan lẹ̀ lé sẹ́rí Ìsìláàmù ìṣẹ̀sìn jàgídíjàgan, kódà tó fi dórí àwọn ọba tí bá ń sọ̀rọ̀ tí ń ṣe gbogbo ẹ̀ tó sì ń jó ọkọ mùsùlùmí tájọ́ ń pàdé mọ́sáàsì òun náà ní sọ̀rọ̀ tẹ́wálẹ̀ ọba ọ̀lẹ́sìn sáyà ọkọ̀ náà fi ń kọ́ ọba ọ̀lẹ́sìn tó bá kú kò ní di wàhálà. Ẹ jẹ́ ìyí tí Ìsìláàmù sọ ni pé ẹ jẹ́ káwọn tí ń bá ṣe yẹn ó sin. Táwọn mùsùlùmí bá lè máa sáfún lágbájá òun sì nǹkan mẹ́à ní kírun sí ọlá o. Àwọn èèyàn máa ń fẹ́ gba yìí pẹ̀lú Islam, ẹ wá fẹ́ máa treat wa minority, kódà tó fi débi òṣèlú. Àwọn olóṣèlú kan bẹ ní ìsìn wọ́n ti ń change ọkọ torí pé kí wọ́n lè bá sọ pé mùsùlùmí ni ẹ dìbò fún. Ibi tẹ́ ẹ fẹ́ wáyìí lọ tẹ́ ẹ rẹ́dí àti ṣe dáadáa bẹ́ẹ̀. Níjọ́ lẹ́rí kí mùsùlùmí kan fẹ́ gbé àpótí ìbò kọ́ wá change ọkọ rẹ̀ pé wọn ò fẹ́ jẹ́ mùsùlùmí. Ẹni tí èsè mùsùlùmí ni wọ́n fẹ́ gbá àpótí tápótí wa ti ń bọ̀, wọ́n máa ṣe Ramadan lecture, kì í sara wa o, àti ìyàwó àti ogbẹ wọ́n ti di kíní o. So yóò máa ṣe Ramadan lecture kẹ́ ara wa ní. Ó fi hàn yín pé iyì ń bẹ nínú ẹ̀sìn yẹn. Bí ìgbà táwọn kan tá a ti kíní dé Mọ́kàdé, kátà tó ti Mọ́kàdé ni àwọn ológun kan bá kóra wọn jọ. Ẹ wò Mọ́kà àti àná la wà yìí o. Ó fi hàn pé ibẹ̀ yẹn níyẹ̀ wá fẹ́ fi máa fi nǹkan jọ kọjọra wọn. Mọ́kà abẹ́ igi àràbà. Irọ́ bẹ́ẹ̀ náà wọ́n ṣe ń lọ. Ọjà ní káwọn ẹ̀ wá san 1 million kan wá bí igi àràbà. Ó ààrẹ nìkan sẹ́ẹ̀tì ẹ̀ lówó eléyìí lọ ni. Ó ní 100,000 wọ́n ní kí n bo Sí gàràbà náà sì lóko àwọn ni. 09098889939, 091242939 òní nọ́mbà tí a pèsè láti fi béèrè béèrè. 090. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ mi ni Abubakar.
Náà.
Láti ìlú ìrìnàjò. Ẹ dákun, ǹjẹ́ a rí ní Ádámọ̀ kan tí wọ́n pẹ̀ nìkan ní kèfèrí? Àkọ́kọ́ náà tó pẹ́ ẹni anybody pé kèfèrí ni ọ̀wọ̀ náà. Ní ìwà nọ́mbà 2, nípa tí bàbá wọn lọ́wọ́ èmi gbọ́ nínú ìtàn mi pẹ̀lú ẹ̀rí. Wọ́n ní kó ní káwọn sí ẹ̀sìn tán káwọn wá pàdé náà. Kó ní káwọn sí ẹ̀sìn tán káwọn wá pàdé náà. Èmi ò gbọ́ pé wọ́n bí irú ìlú tó sì ń bẹ̀ ọ́.
Ipe.
Wọ́n fẹ́ ẹnu àpá kan àbí anybody pé kèfèrí ni ọ̀wọ̀ náà.
Okay. So wọ́n ní sọ́gbẹ́nu àáfàá kan kó sọ pé kèfèrí ni ọ́. Islam sọ fún wa pé o gbọ́dọ̀ pé mùsùlùmí tí ń kírun ní kèfèrí báyìí tí èyí ṣe bọ́ o, kó wá sọ pé lágbájá ẹ̀ ó ti di kèfèrí. Ṣùgbọ́n tí ó bá sí Islam, Islam gẹ́gẹ́ pé kúlíyà ayọ́ àlìkàfírùn bàbá ìdánu ẹ̀sán kan sọ́tún kàfírùn ó kọ rẹ̀ gẹ́gẹ́ ni pé súrà àwọn kèfèrí. Ọlọ́ni wà nàbí sọ pé yá ayọ́ àlìkàfírùn sáré fẹ́lẹ́ ọlọ́ni kànàbí ò pé bá ń pa àwọn kèfèrí, Ọlọ́run gẹ́gẹ́ ló pẹ̀ kèfèrí torí pé òun ò ṣe ń tànàbí mú wa. So ó kọ ni ẹni tí ò bá ti ṣe ìtumọ̀ káfíù ẹni tó takò ń tànàbí mú wa. So ọlọ́ni kúlíyà ayọ́ àlìkàfírùn ìwà nàbí sọ pé ẹ̀yin kèfèrí ẹ̀ wá ń bì, ó kọ́ olópè wọn torí pé wọ́n ṣe mùsùlùmí kèfèrí ní ẹ mẹ́jà àwọn àfa kan dà nǹkan rúmọ́ ẹ lójú sí àti gbọ́dá di wa wà lẹ́ Ọlọ́run kó wọn kèfèrí dáadáa, àìmọye tó pọ̀ bàjẹ́ kódé èèyàn ò lè ka yáyà ibi tó pọ̀ dé náà. 0909888 náà. Wa alaikum salam wa barakatuh.
Ẹ kú ìlà ilé sà.
Yes sir.
Ọlọ́run ìjà rí pẹ́ o.
Yes.
Olóògbé Muradi kò láì tẹ́gbẹ́ láti lọ ọjọ́.
Yàrá sir.
In fact, àwọn sáà tẹ fún wa nígbà tẹ lọ agbádùn wọn gan-an. Ọlọ́ba àṣà lẹ́sàn rí. Mo fẹ́ kí yín káàbọ̀ ni. Ọlọ́run mọ̀ sí ilé ayé lọ́dọ̀ tó.
Allahumma mẹ́sìn gẹ́gẹ́. Jazakumullahu khairan. Naam, 09098889939, 091242939. Hello. 09098889939, 091242939. So inú táwọn èèyàn fẹ́ máa ń gọ sí ni pé ẹ mẹ́jà máa pẹ́ nìkan kèfèrí. Ṣé èèyàn lọ jáde Kùránì sọ̀rọ̀ nígbà ni ẹni tí ìbá ti ṣe mùsùlùmí yóò sínú sẹ́rí Yorùbá ló láìkí pákéjì. Ẹ lọ wa aleykum salam.
Àwọn ọba àjàkú lọ́bọ̀.
Yes sir.
Mo bá bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kan pé ẹ̀ ń ṣe wáàsí kan ní ìjọ̀jọ̀ lórí ọ̀rọ̀ oúnjẹ. Ẹ ní nígbà tí àwọn ọdún pé jẹ́ àtóbi márùn-ún náà àti tó wà níbẹ̀ ni wọ́n lè owó ní tí wọ́n ta fún ṣe kàlẹ́ndà torí a ò pé oṣù méjì ọ̀la fún lọ la fún mọ́ ọ̀lẹ̀ la fún lọ léyà torí ẹ̀jẹ̀ sọ pé jẹ́ àtóbi méje.
Rárá, mo sọ mí ní ìjìrá pé túmọ̀ rẹ̀ ni pé ká kúrò níbì kan lọ síbì kan. Àwọn nǹkan wá ṣẹlẹ̀ mo á ní níta mú kà ní bánàbí ṣe kúrò ní Mọ́kà lọ sí Mádínà, òun la fi ń ṣe òǹkà tá ń lò tó wá di 1446 years lọ́dún yìí báyìí. So ìyẹn là ń lò tá a fi ń ṣe ẹ̀sìn, òǹkà rẹ̀ la fi ń kà á. Hello, salamu alaikum.
Aleykum salaam wa rahma. Ẹrú Ọlọ́run ni o láti pàpẹrẹ ẹ ṣe.
Yes sir.
Àkóbìyànjú ọlọ́wọ́ gbàǹjọ sí.
Alama mi.
Lórí ti mùkọ̀dìmọ́ ti tẹ̀lé wọlé.
Náà.
Tẹ bá ti fẹ́ ní tó fẹ́ fi àìmoore dúpẹ́ oore fọ́lọ́run yóò lóun pẹ́ kó tó gbọ́n. Ẹni ọba wa pẹ́ ó tó gbọ́n kó máa dúpẹ́ tó déyàn lọ́gọ́ òkú ẹlòmíì sì kú tún bẹ lórí aago lọ́wọ́. Ọba yín dúpẹ́, mo sì lára mi dúpẹ́. Ọlọ́run jẹ́ kó yí àwọn náà pé èyí ta ẹ̀sìn rẹ̀ torí nǹkan kan fáyé. Ẹlẹ́ẹ̀kejì òní lórí ọ̀rọ̀ ìjírá yẹn, ẹ bá ní ṣàlàyé ìjírá yẹn náà dáadáa tí ó fi ń ta àwọn ọmọ ìyá. Ọlọ́run jẹ́ gbàgbé máa ẹ̀mí má padà sí i.
Alama mi ẹ̀sìn jazakumullahu khairan. So káwọn òyìnká ẹ má jẹ́ àpè nìkan ní kèfèrí. Ó yóò bá láìkì pákéjì rọ. Ẹn tó bá ganu wa tó yẹ pa Hausa ni wọ́n mọ̀ kì í dógó, tẹ́ bá pẹ́ ẹn tó bá gan bí dógó iná ọmọ bí ó lè ní ẹ máa pè ní lákúrú yẹjọ́.
Yorùbá láìkí ilẹ̀ ń gbóná máa yàn ní ilẹ̀ tutù bàjẹ́. Yorùbá, ẹ̀yin Yorùbá. Hello. Wa alaikum salam.
Láti Fìdítì, jẹ̀dọ́kùnrin Ọlọ́run ṣe lẹ́sẹ̀ rẹ̀.
Alámà mi.
Gbogbo tẹ́ ṣe sọ yẹn kì í ṣe rọ̀ àka ẹ̀sìn sílẹ̀ yìí báyìí kọ́ lọ́wọ́ sànù wa.
Ọ sànù ni o, akànjókòó háràhárà.
Àwọn tí ọ̀rọ̀ ẹlẹ́sìn bí òṣèlú ẹlẹ́sìn dé. Ṣé rí Ọlọ́run ti sọ, ó ní àwọn la nífẹ̀ẹ́ àwọn aráàbí, wọn ò nífẹ̀ẹ́ yín.
Bẹ́ẹ̀ni.
Tó ṣẹlẹ̀ jẹ́ ilé àyàn kó yẹ kó rí bẹ́ẹ̀. Títí ti pọ̀ jù kọ́ lọ́wọ́ sànù wa.
Àmì o.
Àmọ́ tó náà kọ́ sọ ni pé ó ní tò ẹ rò pé ẹ sábà pẹ̀lú òun Ọlọ́run lẹ́yìn padà bọ̀ gbọ́n fún ẹ sábòsí láyé ọ̀dọ̀ yóò mẹ́lẹ̀ ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ní alágbára tó wọn yẹn ju gbogbo ọ̀rọ̀ kọ́ lọ́wọ́ kọ́ sànù wa.
Àmì o.
Tó Ọlọ́run sẹ́lẹ̀ kan tẹ̀síwájú lára.
Àmì o. 09098889939. Ìbéèrè kan tó kù náà nù o. Hello. Wa alaikum salam.
Orúkọ mi Sùláìmọ̀ láti Ìṣẹ́yìn.
Látọ̀dẹ́yàlé.
Ìṣẹ́yìn.
Ìṣẹ́yìn, ok.
Ẹrù nọ́mbà ń gẹ̀gẹ́ yìí sí lẹ́yìn.
Ṣé èsì àbá Sulaiman tí ọ̀rọ̀ ẹlẹ́lẹ́ àṣẹlẹ̀ sí? Òkè tó dábàá Sulaiman náà lẹ́nu tó rẹ̀lẹ́ àṣẹlẹ̀ sí ló jẹ́ nọ́mbà mi wọ́n pè jáde ní ìsìn inshallah. So kọ́nà kọ́ sọ wa di ijọ́ mẹ́jọ lọ pẹ̀lú ògo tọ́lọ́run.
Kápẹ́rọ sọ̀kọ́ kì í ṣe iṣẹ́ odi. Mọ́tò wíwà ìyẹn ò gbà gidi. Kàkáyé lẹ́sìn lolúwa fi ràn wá. Kálẹ̀ tẹ̀lé àṣẹ Olúwa ní, kálẹ̀ tẹ̀lé àṣẹ Olúwa ní. Bó ti wù kó lè tó ní nílùú kan, ó ti dájú parọ́rùn fáwọn kan nínú àwọn táyé ara lọ́rùn. Káwa mọ́ wọn ọba olóore, káwa mọ́ wọn ọba olóore. Alhamdulillahi rabbil alamin. Kò ní jíba lọ lórí ètò wa fún tòní. Àwọn tá a jẹ mẹ́tò wá ṣe tí gbọ̀nyàn fún wa Yusuf Adédoyin Ayánásù Ajẹ́nbẹ níbí ni. Amújẹ́rọ Musa àti àwàyè gbéná Adébáyọ̀ tí àmì yìí ní ọlọ́wọ́ bọ́tì ni wa níbí. Àwọn sáàtù ajá tí ń gbádùn nínú sáà Suleiman bin Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Fún àtàbá ní ìbéèrè kan àbí kejì, a lè pín wọn àbí ká sẹ́ndì mẹ́sẹ̀gì sórí nọ́mbà yìí 070106439. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́ẹ̀kan sí 070106439. Orúkọ tèmi ni Ridwanullahi Muhammadu Jami aka Ìmọ̀jìbàjẹ́ oníwàkà sunna. Ìpàdé tó di ọ̀sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run. Máa sàlám.
Ọgbọ́n Èkétú fi àsìkò yìí ń sọ fún yín wípé kí ẹ.